Wọ́n ti bury Ògògó lẹ́nìí, ìyẹn Mr. Taiwo Hassan. Ah, ó ní agbára. Yínká Quadri, wọ́n sun ẹkún. Ẹ wo, mi ìfẹ́ gbà wá lákòókò, ẹ já lọ sínú ètò ìsìnkú yẹn, ká lọ wo bí Yínká Quadri ṣe bara jẹ́. Bàbá bara jẹ́ gan o. Ikú tó lágbára ni. Àṣìǹtà bá ń sọ̀rọ̀ nípa ikú ọ̀fọ̀ tó le, ikú ọ̀fọ̀ tó lágbára ni ikú tó ẹ Ògògó. Àṣé bí Ògògó, ìyẹn Taiwo Hassan, bá tó ṣe ń sick lọ́wọ́, wọ́n wà lórí àárẹ̀ wọn ní bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, wọ́n tó send ₦25 million sí ìmáàmù wọn, ìyẹn ní Ìlàrọ̀ nílùú tán ti bí wọn. À ń sick lọ́wọ́ o, ń láwọn dẹ̀ fẹ́ tún lé wọn sí nípa àwọn fẹ́ tún lé wọn sí bọ̀, àwọn ò mọ bí àìsàn yìí ó ṣe jẹ́. In fact, àwọn ò sure bóyá àwọn lè escape àìsàn yìí, bọ̀ àwọn ò fẹ́ máa tọrọ owó wípé láti máa tọ́jú ara àwọn. So ìdí nìyẹn táwọn fi kọ́kọ́ fún wọn ní 25 million yìí ná. 25 million lẹ́ni tó sì sick lọ́wọ́, tán sì diagnose cancer rẹ̀ lọ́wọ́. Ó ti mọ̀ ń gbà yẹn pé cancer ni o. Ẹ̀yin tèmi, ẹ̀rí pé lè gba ẹnu tán, ìwà náà ni ó mọ̀ ròyìn yẹn. Ẹ wo, ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tọ́rọ̀ kan, káwá lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn colleagues wọn. Àwọn náà sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ̀yin tèmi, ó mà ní agbára. Ẹ̀yin ẹ sáà máa bá mi share fídíò yẹn dáadáa, ẹ bá mi share rẹ̀ dáadáa. Ẹ ní dòkú òjijì, ẹ ní ṣàìsàn, àìsàn ò ní ṣe yín o. Àìsàn tí dójú towó tí gbẹ̀mí, Ọlọ́run ò ní fi ṣe yín. Dídá àìsàn yẹn gbóògùn kò gbóògùn o, àlọ́ Ọlọ́run ò ní fi kankan ṣe yín sẹ̀. Ẹ̀yin tèmi, eléyìí lágbára, ẹ máa bá mi share rẹ̀ dáadáa, nítorí àlọ́ wo gbogbo ètò ìsìnkú yẹn sí lọ láti bẹ̀rẹ̀ dópin. Ẹ láti lọ farabalẹ̀ gbọ́rọ̀ lẹ́nu àwọn tọ́rọ̀ kan. Kíra náà ti dé láti Canada. Tẹ́ bá dẹ́ gbàgbé, máa rí pé látànà ló ti gbéra. Kò tiẹ̀ wulẹ̀ waste time rárá, orin tó lágbára ló ṣẹlẹ̀. Madam Sajẹ, Bàbá Adédè kò sọ gbogbo àwọn òṣèré pátá nínú Unbearable Tears. Ẹ wo, ẹ má jẹ́ kí n gbà wá lákòókò, mo sì ń padà bọ̀. Ẹ já lọ sínú ètò ìsìnkú yẹn báyìí.
Sàlámà lẹ́kùn fún gbogbo ilé pátá. Auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. A dúpẹ́ fún ẹni rere wa, èèyàn dáadáa, gbogbo ọmọ kúlò fẹ́ fẹ́ ó fẹ́ jù wá lọ ni, torí kì í ṣe owó ìrọ̀lẹ́ fi tọ́jú òkùnkùn gbogbo. Lórúkọ gbogbo ẹgbẹ́ pápá pátápátá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ọlọ́run dúró tì í, Ọlọ́run àṣekú sinmi fún ọ, Ọlọ́run apáṣiṣẹ́ rẹ, Ọlọ́run apáṣiṣẹ́ rẹ, á tọ́jú àwọn ọmọ ẹ̀, ojú wẹ̀yìn kò tọ́jú àwọn ọmọ ẹ̀, òrà àwọn ọmọ ẹ̀, ó lè ṣe bí ìyá, ó lè ṣe bí ìyá o, ó lè ṣe bí bàbá, ó lè ṣe bí bàbá o. Fojú wẹ̀yìn òkòkò ọmọ kú lódò, kò tọ́jú àwọn ọmọ ẹ̀. Ọlọ́run àdìjẹ́ kú sinmi fún ẹ o. Ẹ ṣe.
Ìyá wa tó lọ sí Adésọ̀yà, ìṣẹ́jú 2.
Àdúrà ni ó wù wọ́n bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run á kàn máa sọ pé àwọn tó bá yájú ẹ lọ ń kọ́, àwọn tó bá yájú ẹ lọ ń kọ́, báwọn ti fẹ́ nu ló fi jásí pé ó ń dùn wọ́n gẹ́. Kò sẹ́ni tí ó fẹ́ nu náà àwọn tí wọ́n jọ̀gọ̀ torí mi mo lòdòdó bò lónìí mi ìlaro ni mi sì fi máa mú laro. Ọlọ́run àbẹ̀ ọ́ ń tà fi dí ẹ̀dùn ọkàn fún ni nídùnnú bá a ṣe bàbá ìmọ̀.
Àmín.
Má ṣe àṣìfẹ́ ní kọ̀ọ̀kan wa náà.
Àmín.
La ilaha illallah Muhammadu Rasulullah Bismillahi ilafi.
sallallahu alaihi wasallam. Bismillahir Rahmanir rahim.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. A ṣe wá tọrọ fún ọba ìmáàmù àtẹnukọ̀ọ̀kan wa, a tọrọ bẹ́ẹ̀ fún kábíyèsí Ìlàró náà, torí kábíyèsí Ìlàró náà gbọ̀ngbọ̀ngbọ̀n ní kan lọ́rọ̀ ni. Kábíyèsí àwọn àmì tí wọ́n ti ń fìlì bákan lọ́rọ̀ báyìí pé ah, Ògògó ìkànnú ẹ̀ fún hà mi, ìkànnú ẹni ó gbórúkọ ìlú mi lọ kárí ayé. Ọlọ́run abẹ̀wọ́ bá wa rọ̀ bá kábíyèsí bá rọ̀ wọn lójú, Ọlọ́run bá rọ̀ wọn lójú, bá mú ọkàn wọn le. Ọlọ́run Kùránì àwa bẹ̀ lọ́hùn ògo tí ó tún máa tàn báyìí ní indọ́sírì ẹ̀yìn òṣèré Tí ó tún jọ mọ̀ láàrò, Ọlọ́run tó bá wa yọ ọ́. Tó bá ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run bá gbórúkọ ẹ̀ ga. Kòrónà tó máa sọ pé Ìlaro ni mí, Ìlaro ni mí, ọmọ Ìlaro tí ó tún ní ògo bẹ́ẹ̀, Ọlọ́run tó bá yọ ní dọ́sù yìí. Ọlọ́run Qur'an, Ọlọ́run Qur'an, Ọlọ́run Qur'an, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín.
Istighfaru àkọ́kọ́ tí a kọ́ ṣe yìí, òun náà ni pé ẹ̀dá ò lè lo ayé tá a wà ń bẹ̀ yìí kó wá sọ pé òun yege. Man madaha nafsahu kadhab. Ànábì Muhammad ló sọ bẹ́ẹ̀. Ó ní tẹ́ ẹ bá rí ẹnìkan tí wọ́n ń pè lẹ́ni eré tó wá fọwọ́ gbá àyà rẹ̀ pé bẹ́ẹ̀ ti rí àwa yìí, saint ni wá, àwa ò fara gbá nǹkan ayé yìí kọ́. Àwọn màláíkà kan ti kọ́kọ́ ṣàlàyé nínú ìmọ́lẹ̀ tí wọ́n wà tí wọ́n ní gbogbo mọ̀ ipe sáwọn tó fẹ́ dání, ó ṣe bàjẹ́ lórílẹ̀, ó ṣe tó kù díẹ̀ káàtó. Àwọn ẹ̀dá yẹn náà wá ní Ọlọ́run múlẹ̀ rí ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ tá àwọn màláíkà lè sọ ń jọ́ kínní àná ó ṣẹlẹ̀ wa lórí. Látara bẹ́ẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí Alhaji wa Hasan Taiwo Ògògó tí wọ́n ṣẹ̀ nígbà tí wọ́n bẹ láyé, àtẹ̀yí tí wọ́n ṣẹ̀ sí wọn lọ́rùn tí wọ́n lè yí padà pé ókè wọ́n lé mi ni èmi náà ni, Ọlọ́run àbíọ́ dákùnbá gbàgbọ́ wọn. Èyí tó tún wá tẹ̀lé nínú istighfaru tí a ṣe, òun náà ní ẹ̀ṣẹ̀ tí tọ̀ràn tó já sí pé àwọn tí wọ́n ṣẹ́kù láyé nínú ẹ̀jẹ̀ wọn náà ni ó tún máa ṣẹ̀ tó tún máa jẹ́ ìnira fẹ́ni tí ń bẹ ń sàárè, torí tí ẹni rẹ bá fi olórí ibú ọmọlẹ̀ sáyé, bí àdúrà ṣe máa bá òkú nínú sàárè náà nìyá ọmọ bá wọn pé sọ oríwèrè tó filẹ̀ sáyé. Ọlọ́run abẹ̀bẹ̀, istighfaru èyí tá a fẹ́ ṣe yìí, gbogbo ohun tí a bá ṣe nínú ètò yìí àti lẹ́yìn ètò yìí, àforíjì ní kọjú kó máa jẹ́ fún bàbá wa Táíwò Hassan Ògògó.
Àmín.
Ọlọ́run sẹ́lá ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́lá hawla wala quwwata. Istighfaru náà látún ṣe kí Ọlọ́run kó dákun kó bá bàbá wọn. Astaghfirullah Allah.
Mùsùlùmí ní fún gbogbo ilẹ̀ Yorùbá kọ́mọ bọ̀ ẹdún àǹdẹ́ta bàbá nìkan àti bàbá wa president nìkan. Ẹ̀dá gbogbo ẹ̀yà fáwọn ẹja dúró, ẹ̀dá gbogbo ẹ̀yà. Bàbá wa kí ló ṣàdúrà nísìnyí? Tọ́ba sọ̀kalẹ̀, bàbá president ti ṣàdúrà sí i.
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه. Ẹni bá nǹkan ṣe ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń ṣe ìpínlẹ̀ Ògùn nìkan ní nǹkan ṣe, nǹkan ṣe ìlú Ìlaró. Bàbá tí wọ́n ń sọ pé ṣé ìlú Ìlaró nìkan ni nǹkan ṣe ẹgbẹ́ onítíátà. Bàbá sọ pé ẹgbẹ́ onítíátà ní nǹkan ṣe, nǹkan ṣe àwa mùsùlùmí, nítorí pé nínú ẹni tí máa ń jẹ́ kí wọ́n mọ irú ẹ̀sìn tó ń sìn nínú eré tíátà, Ògògó ni. Nínú ẹni tí máa ń júwe bí wọ́n ti bí wọn wípé ilé eré lòun ti wá nínú tíátà, Ògògó ni. Nínú ẹni tí máa ń fi ìwà ẹ̀ hàn wípé ìwà ọmọlúwàbí ń bẹ lára mi, Ògògó ni. Kò sọ ìwà ọmọlúwàbí nù nínú tíátà ṣíṣe, kò sọ ẹ̀sìn nù nínú tíátà ṣíṣe, kò sọ ẹbí nù nínú tíátà ṣíṣe, kò sọ ìlú nù nínú tíátà ṣíṣe. Wàlíbá kíyàtùn sọ̀líyàtùn khairu inda rabbika sawaban wa khairun amalan. Njẹ́ ó padà ṣẹ́kù kémi àti ẹ alọ́gọ́rùn 5 ọdún láyé, alọ́gọ́rùn 3 ọdún láyé, alọ́mẹ́rin láyé, báwo ni lágbájá ṣe rí? Irú èèyàn wo ni? Èèyàn rí ni? Èèyàn tí ó lè kú táwọn èèyàn máa sunkún ni, àbí èèyàn tí ó kú táwọn èèyàn máa rẹ́rìn? Ọlọ́run abẹ́ ni o. Èyí tá a mọ̀ ni wípé a rí dáadáa ẹ̀, a sì rí ẹ̀sìn lára ẹ̀. Èyí tó ṣe nínú Ramadan àbí èyí tí máa ń ṣe, òun náà ni àwọn èèyàn ń wúyẹ. Ìyẹn ní kọ́kọ́ ó wà nínú àárẹ̀, àárẹ̀ yìí ṣe lọ́wọ́, ó ní mo fẹ́ tún lé bàbá mi kọ́. Bàbá wa Ìmáàmù Ìlaró, mo fẹ́ send owó s'account yìí o. Ó dẹ̀ send 25 million síbẹ̀. Ó ní mo fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, àmọ́ àárẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí mọ tí ó máa mú wá, yìí sì fẹ́ kọ́ wọ́n fi mí gba báárà, yìí sì fẹ́ gba báárà lọ́dọ̀ ẹnìkan. Bàbá Ìmáàmù Ìlaró tó wá send owó sí lọ́dọ̀, ó jẹ́ alámọ̀ọ́nà. Bàbá náà wá pè é tó jẹ́ náà àbúrò ẹ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ fi báyìí sí mi lọ́wọ́, wọ́n ló sọ bẹ́ẹ̀ fẹ́mi náà. Alámọ̀ọ́nà lẹni tó rí ẹni rí, alámọ̀ọ́nà lẹni tó send owó sí lọ́wọ́. Ọ̀pọ̀ àfáà mi tó bá send owó s'account ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ ò ṣe ní rántí tẹ́ni tí wọ́n sọ fún òní rántí ni. Mo kí bàbá Ìmáàmù Ìlaró tí nǹkan ṣe, mo kí wọn ṣé wa Muhammadu Tajudeen, Mustapha Adéwùmí, mo kí, mo kí, mo tuntun kí. Irú eléyìí má jẹ́ òkú mọ́ lù láró, má jẹ́ òkú mọ́ nílẹ̀ ayé wa, má jẹ́ òkú mọ́ nípínlẹ̀ Ògùn. Ẹ̀kọ́ pàtàkì, ó ṣeé ṣe káyé àti sọ̀rọ̀ má sí mọ́. Tá a bá ti sálámà sókù, kí kálukú máa lọ ibi tó ti ń wá. Mo fẹ́ gba gbogbo àwa dókítà, ọ̀pọ̀ èèyàn là ń pa. Ìbáàjẹ́ abalisi ni o, ìbáàjẹ́ àbà ni o, ìbáàjẹ́ àwa dókítà olóyìnbó ni. Ọ̀pọ̀ èèyàn láti fi ìpayà pa ọ̀pọ̀ èèyàn. Ẹ jẹ́ musa bùkọ́ wa, ẹnìkan ṣe àárẹ̀ inú àwọn èèyàn wa, wọ́n wá ń sọ fún wọ́n ń fòyìnbó sọ, kò lẹ́wọ̀n ọ̀dẹ̀mọ̀ pé ó gbóyìnbó. Wọ́n wá ní á bóyá làwọn lè rí sí, torí àwọn máa bu ẹran bì kan, àwọn máa fi síbì kan ní ìjọ náà ló ń tọ̀ wọn ò ti ní treatment ò ti dúró lára ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin dókítà tẹ̀ ń wò yàn sàn, Ọlọ́run ní máa ń wò yàn sàn, ẹ̀ ń gbìyànjú ni. Ẹ yé máa sọ gbólóhùn tí ó gba aláàárẹ̀ tí ó fún ní ṣọ́ọ̀kì, ẹ yé máa sọ lójú ẹ̀ mọ́. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì inú ẹ̀, gbogbo àwọn tá à ń polówó oògùn lórí rédíò, lórí tẹlifíṣàn, kí mùsùlùmí kan kì í máa ń tún o. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, nígbà tí mo ti gbọ́ tàbá àkọ́ lòun lọ ọbẹ̀ òun padà dé láì jẹ́ mọ̀lẹ́bí ògògó tí mo mọ̀ fẹ́ràn ẹ̀ láti dá àwọn Yorùbá dùn. Àṣírí mùsùlùmí kì í máa ń tún o. Nígbà tí eléyìí, Olúwa kó bá tẹ́ ògògó, Olúwa kó bá wa gẹ̀ ẹ́, Ọlọ́run wọlé sí kábàárì ẹ̀ ìsínú àlùjọ náà. Má fi eléyìí má fi da ilẹ̀ ayé wa rú, má fi eléyìí má fi ba mọ̀lẹ́bí ẹ̀ rú, má fi eléyìí má ṣe ní àfọwọ́ fún ẹgbẹ́ onítíátà. Wassalatu wassalamu ala sayyidina wa maulana Muhammad wa ala alihi wa sahbihi. Daniel. Daniel.
Bí gbogbo ṣe ń lọ ní ìlú Ìlaró ní ilé àwọn olóògbé Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Ìlànà ètò ìsìnkú wọn ó ní wọ́n ti bẹ̀rẹ̀ báyìí ní ilé wọn tó wà nílùú Ìlaró. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ṣètò òkú wọn láti lọ kírun sí wọn lára nílànà ẹ̀sìn mùsùlùmí ní gbangba pavilion tó wà nílùú Ìlaró. Ṣùgbọ́n ọ̀kan-ò-jọ̀kan àwọn èèyàn ni wọ́n ti wà níbí báyìí, àwọn òṣèré oríṣiríṣi, àwọn àáfàá àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí, ẹbí àti ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ni wọ́n pèsè síbí báyìí láti lè ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Òkú Alhaji Taiwo Hassan Ògògó òun náà ni wọ́n ń gbé jáde yìí láti inú ilé wọn kó tó di pé wọ́n máa lọ kírun sí wọn lára.
Bàbá tí wọ́n bíbí ṣe tí wọ́n irú èèyàn tó jẹ́ kò ní ìdíkàyè máa sọ àwítúwí lásán. Gbogbo èèyàn ló mọ̀ pé Yínká Quadri gbogbo àti Délé Òdúlé Àbí wọn orí bá kan.
Wọ́n jọ wà ní. Bẹ́ẹ̀ ni, àwọn mẹ́ta Èèyàn lè máa rí wọn.
Ṣe ní burúkú. Gbogbo àjọ tẹ̀lé ara ni Ọlọ́run ilé ìgbà rẹ̀ ó má fi ikú tó yá wa, ó má fi pa gbogbo wa o. Àwọn ọmọ ẹ̀, Ọlọ́run bá wa tọ́jú wọn o. Àwọn ìyàwó ẹ̀, Ọlọ́run bá wa tọ́jú wọn o. Gbogbo nǹkan tó fi sílẹ̀, Ọlọ́run má jẹ́ kó dìbàjẹ́. Àwáyé ikú kò sí ẹni tá a bá bí, ó di dandan kó padà. Ó dé bus stop tí ẹni ẹ ti ṣe ètò lè ṣe, àwa tó kù níta wọn náà ṣe tá a bá lè ṣe kó tó di wípé gbogbo wa lọ. Lẹ́ẹ̀kan sí orúkọ gbogbo ẹgbẹ́, our prayer for our beloved brother, Ọlọ́run kó bá wa fún ní Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀, Ọlọ́run bá wa kẹ́, Ọlọ́run bá wa kẹ́. Èèyàn dáadáa ní Ògógó, èèyàn dáadáa ní, kò jù bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan mi lẹ́yìn dáadáa. Bàbá ti sọ pé èèyàn dáadáa, ajẹ́ni tó wà upright, ajẹ́ni tí kì í purọ́, ajẹ́ni tó straight, ajẹ́ni tó jẹ́ pé ìgbéda ẹ̀ ó dájú àdá ẹ̀ lọ. Èèyàn dáadáa ní Hasan Babatunde Taiwo.
Sọ́lá aláàbẹ̀rẹ̀ kan orúkọ ẹni tí mò ń sọ̀rọ̀ ní Ṣìdámì Abíọ́dún Kákàwá, ẹni tí ó mú yín kò yẹ kí n bọ́ síbi ìsọ̀rọ̀ rárá, àmọ́ wọ́n pè mí nítorí ọ̀rọ̀ ọdún Fakakọ̀s. Tó bá ń sọ pé ọdún Fakakọ̀s, ọdún Fakakọ̀s, ilé ọ̀dọ̀ mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó jẹ́ tó di ọ̀rọ̀ ọdún Fakakọ̀s, lèmi àti Táíwò Hasan Ògògó láti jíjọ jẹ́ ọmọ èbúté mẹ́ta tí ó ń sọ̀rọ̀ 40, 45 years. Bọ̀tí inú mi dùn níbí lẹ́nìí, ó fi wọ̀n tí wọ́n bá ń fẹnu ròyìn èèyàn, ó da, ó da, ó da, ó da. Àbá bẹ́ẹ̀ ò bá da, tá a bá ti torí owó tó wà lọ́wọ́ ẹ̀, tá a bá ń sọ pé ó da, ó da, àṣírí àtúníjọ́ tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀. Ẹ wá dúró èrò, ẹ wò, ṣé kò sí gbogbo àwọn tó ní nǹkan ṣe ń bì lẹ́nu àbúrò àwọn kálukú wọn ń bì lásán tí ń ṣàdúrà fún. Èmi mọ̀ pé ibi tó tún lọ dojúkọ lọ́hùn, Táíwò Hasan ò lè ní ṣòro. Ọlọ́run ló ní bábàdé tó dùn mí nílé ayé mi nínú ọ̀rọ̀ ẹ̀ ní pé mi pẹ̀lú ẹ̀ wàhálà tájọ ṣe lórí ọ̀rọ̀ mi pé ó máa jẹ olóyè Kákàwọ́ of Lagos. Ìjọ tó wá mú mi lọ sí Palace, Táíwò sí láyé. Àjọ pílánù èmi òun Yínká Quadri, ìjọ tó kọ́kọ́ náwó mi sókè láti 2009, ẹ̀rọ bóun gangan ló ń joyè mi tó ń fò sókè tó ń kúrú tó ga. Ẹ wá wò, ọ̀sẹ̀ kejì àbọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mú mi lọ sí Palace lọ sọ́dọ̀ kábíyèsí. Àwa ń ṣe òkú tiẹ̀ lẹ́yìn tí mo ń gbọ́ aládùn àgbẹjọ́ tá a bá máa wúyè, gbogbo ayé ló máa wà ń bẹ̀. Ní orúkọ Alhaji Abdulganiu Akànní Yínká Quadri, chairman ọdún Fakakọs, òun ní fáì.
Ẹ̀ níjọ́ náà lọ́hùn tí wọ́n fẹ́ sọ Ògògó ló kọ́kọ́ dúró ní Yínká ló lórí, kò sẹ́ni tó máa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ogun State, ẹ̀yin most especially ẹ̀yin ọmọ Yewa, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín. Èmi ò kàǹpé fún yín o. Ẹ wo ọlá nǹkan ẹyọ kan tí Yáyì ṣe fún wa yìí. Òun ló sọ pé owó hospital ibikíbi bá ṣe ń sọ̀rọ̀ yìí gbà tó lè gbé travel, ó tún fly doctor wá látòdì ní India kan wá dúró tì. Bí ó ṣe orí ọyọ́ kan yẹn lẹ máa ṣe, ẹ bá wa fi dìbò yín fún Yáyì. Ẹ̀bẹ̀ ẹyọ kan táwa ń bẹ̀ yín nìyẹn. Ọlọ́run Elédùmarè, Ọlámilékan Yáyì, Ọlọ́run àdó tiẹ̀ àárọ̀ ẹ̀ lójú o. Ẹ̀yin ọmọ Láàrò, àmì fún eléyìí gbà o. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tá a fi lé wálẹ̀ tá a wá síbi àdélébáre, àrèmọkúrẹ́, àkóyá ibi, Ọlọ́run àṣekún sinmi fún. Ìwọ ẹ̀.
Ìṣẹ́jú 2.
Sàlámà ní kó sinmi fún o. Ọlọ́run apá ṣiṣẹ́ rẹ, Ọlọ́run apá ṣiṣẹ́ rẹ, á tọ́jú àwọn ọmọ ẹ̀. Ojú wẹ̀yìn kò tọ́jú àwọn ọmọ ẹ̀ o. Rà àwọn ọmọ ẹ̀, o lè ṣe bí ìyá, o lè ṣe bí ìyá o, o lè ṣe bí bàbá, o lè ṣe bí bàbá o. Fojú wẹ̀yìn ògógó ọmọkúlódò, kò tọ́jú àwọn ọmọ ẹ̀. Ọlọ́run bá ti kó sinmi fún ẹ o. Ẹ ṣe.
Ìyá wa tó yọ sí Adésànyà, ìṣẹ́jú 2.
Erí bí gbọ́n ńlẹ̀ ògbó kúlódò amẹ́lẹ̀ ọ̀rọ̀. Ògógó ọmọ kúlàrọ̀ jí lọ́jọ́ alẹ́. Ojoojúmọ́ ni wọ́n fi kún kan ní ọ̀rọ̀ kan lámọ̀ àwọn ènìyàn. Òótọ́ ni wọ́n pè ní odò nípo ọ̀tàràrà lómi dé ìpẹ̀lá. Ìyànkò mi ni wọ́n gbọdọ̀ tó ti gbọ́. Ìtọ́ tí ìgbórí tó wọn ò lọ́rẹ̀ẹ́. Bàbá ni wọ́n ń kíra wọn nínú ilé wọn. Súnmẹ́dínlẹ̀ Bátúndé Azan, ògógó kúlódò wọ káàlẹ̀ lọ o, ó ṣubú kò lè dìde, ó kò lè dìde, kò wé òkè, èèdàrọ̀ ṣẹ̀ṣẹ̀ o. Ọlọ́run lọ, Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́fẹ̀ẹ́yàn rẹ̀, àwòkè, àwòkè mọ́, Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́fẹ̀ẹ́yàn rẹ̀. Rest on, my dear boss.
Ẹ dákun, ìṣẹ́jú 5 ló kù. Àwọn bàbá fẹ́ kí òun sí èkú lára. Ẹ má jẹ́ àgbàgbé ohun tá a torí ẹ̀ wá bí o.
Ẹlòmíì kò bá Ògògó lọ́wọ́ rí, àmọ́ iṣẹ́ tó ń ṣe nínú tíátà àbí nínú eré ìtàgé ó jẹ́ kí wọ́n láìkí ẹ̀. Sọ wípé Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina.
Ala sayyidina.
Wa maulana.
Wa maulana.
Muhammad.
Muhammad.
Èyí tí ó ṣẹlẹ̀ yìí, èyí tí ò tẹ́ aráyé lọ́rùn ni, àmọ́ tó tẹ́ Ọlọ́run ẹ̀ lọ́rùn. Kò tẹ́ ayé lọ́rùn, àmọ́ tẹ́ Ọlọ́run ẹ̀ lọ́rùn. Nígbà táwa ní agboolé, mo sọ wípé Alhaji Hasan Ògògó, ẹ ti rí mọ̀lẹ́bí tí wọ́n ti bí, ó pòfù mọ̀lẹ́bí ẹ̀ wípé mọ̀lẹ́bí dáadáa lòun ti wá, ó pòfù ẹ̀sìn wípé ẹlẹ́sìn Islam lòun, ó pòfù ìjọmọlúwàbí, ó dẹ̀ pòfù ẹni tó níran. Eléyìí jẹ́ àpẹẹrẹ rere fún àwa tí à ń bọ̀ lọ́nà nínú eré orí ìtàgé. Ó dùn wá jọjọ o. Ní alẹ́ àná, mò ń bá gómìnà ìpínlẹ̀ Ògùn sọ̀rọ̀, wọ́n wá ní àwọn ti gbọ́, wọ́n ti sẹ́ndì mẹ́sẹ̀gì sí àwọn. Mẹ́sẹ̀gì tèmi ní gbogbo tó bá ń ṣe yín, tó bá ń ṣe gbogbo èèyàn, ẹ gbọ́dọ̀ ní ẹni tẹ́ máa fọ̀rọ̀ lọ. Nínú eré tíátà, ọfà pọ̀, ọfà. Nínú òṣèlú, ọfà pọ̀, ọfà pọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò síṣẹ́ tí wọ́n kì í ta ní lọ́fà.
Ọmọ ọdún jẹ́ ní pé kò sẹ́nìkan àfọlọ́wọ́ ọba ọba ọ̀kan ṣoṣo, Ànábì wa Muhammad, òjíṣẹ́ ẹrú rẹ̀ ní pẹ̀lú. Ẹ má gbàgbé. Nígbà tí àwọn màláìkà ńlá méjì bá dé tó bá bẹ̀rẹ̀ sí níbẹ̀ lọ́wọ́ ìgbé tani Ànábì wa Muhammad, ẹ sọ fún wọn pé ànábì yín òun náà ní Ànábì Muhammad. Nígbà tí wọ́n bá ń bẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé irú ẹ̀sìn wo lẹ gbé láyé sùn, ẹ sọ fún wọn pẹ̀lú ìgboyà pé ẹ̀sìn yín ni ẹ̀sìn Islam. Tí wọ́n bá ń bẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé tíra àwọn gan ni Yín gbàtẹ́ ń bẹ láyé, ẹ sọ fún ẹgbẹ́ ìtọ́ka yín náà ní Al-Qur'an Al-Karim alákọ̀ọ́lẹ̀ yìí. Ẹ má gbàgbé o, ipe ìkàábà òun náà ní ibùdó kíkọ́ yín tá ń gbà kírun. Ẹ má gbàgbé pé àwọn gbogbo olùgbàgbọ́ òdodo lọ́kùnrin àti lóbìnrin, àwọn náà lọ́mọ ìyá yín gbàtẹ́ ń bẹ láyé. Ọlọ́run bá wa bá ṣe ìrọ̀rùn fún wa. Ọba kẹ́nikẹ́ni, bisimilayi kúrú wọlọ́.
Ẹ lè rí mú láti bẹ̀rẹ̀.
Ó yá, bọ́lẹ̀ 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 bọ́lẹ̀.
Wọ́n ẹ̀ wá. Èèyàn tó yọ tó fún wa. Ayọ̀ ò lè fàjà. Wọ́n gbọ́dọ̀ tá ní bọ̀bọ̀ tó wà lẹ́nu. Àgọ̀fẹ́ tí àwọn èèyàn náà ní abárí ká rán wọn báyìí wọ́n ti lọ.
La ilaha illallah.
Ẹ má ṣe ráyè dúró náà.
La ilaha illallah.
Ẹ má ti bọ́ bẹ́ẹ̀ wọ́n. Má ti sọ́fẹ̀ bá gbọ́ ẹlòmíì báyìí.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha
Illallah, la ilaha
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
Àfáà sọ̀búrẹ̀ kúrò. Àfáà sọ̀búrẹ̀ kúrò kọ́ lórí ẹ̀yẹ kú.
Èèyàn wa ní gbogbo yòówù tí ẹ bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá òun náà ni ẹ ti ń wò wá. Láti wà níbi tí wọ́n ti ń fi eérú fún eérú, fi erùpẹ̀ fún erùpẹ̀, níbi tí wọ́n ti ń ṣe ìsìnkú fún Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Ibẹ̀ ni a wà báyìí o. Alhaji Taiwo Hassan Ògògó wọ́n ti wọ káàlẹ̀ sùn báyìí. Wọ́n ti ń bu yẹ̀pẹ̀ sí wọn nínú kòtò tí wọ́n fi wọ́n sí nílé wọn tó wà ní ìlú Ìlaró. Ìkànnì BBC News Yorùbá, ìlú Ìlaró la wà nílé Alhaji Taiwo Hassan Ògògó. Wọ́n ti gbé wọn sínú kòtò báyìí, wọ́n sì ń kó yẹ̀pẹ̀ lé wọn lórí báyìí ní ilé wọn tó wà nílùú Ìlaró.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Sọ fún yín pé ẹsẹ̀ ògbèrò nílé wọn tó wà ní ìlú Ìlaró ń bí. Ìkànnì BBC News Yorùbá òun náà ni ẹ ti ń wò wá káàkiri àgbáńláyé. Wọ́n ti gbé Alhaji Taiwo Hassan Ògògó sínú kòtò, wọ́n bu yẹ̀pẹ̀ sí wọn fún ẹ̀yẹ ìkẹyìn nílànà ẹ̀sìn Islam. Àwọn ojúlùmọ̀, àwọn ará, ọ̀rẹ́ àti àwọn oníṣẹ́ tíátà gbogbo ni wọ́n péjú pésẹ̀ síbí láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn.
Ènìyàn sùn ọ̀ gbogbo yòówù tí ẹ bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá, ìlú Ìlaró la wà, nílé olóògbé Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Òṣèré onítíátà ni wọ́n nígbà ayé wọn, wọ́n sì jẹ́ gbajúgbajà láàrin àwọn ẹgbẹ́ wọn tó kù. Èní ni wọ́n wọ káàlẹ̀ sùn tí wọ́n sì ti ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn ní ilé wọn tó wà nílùú Ìlaró. Òbítíbitì àwọn èrò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, àwọn òṣèré, àwọn ẹbí, àwọn ọ̀rẹ́ àti àwọn olólùfẹ́ Alhaji àti ọ̀rẹ́ Alhaji Taiwo Hassan Ògògó, àwọn ni wọ́n péjú pésẹ̀ síbí báyìí tí wọ́n ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn lẹ́yìn tí wọ́n ti kírun sí wọn lára nílànà ẹ̀sìn Islam ní Empire Pavilion tó wà nílùú Ìlaró. Wọ́n ti gbé wọn wá sílé wọn ní ibi báyìí. Òkè Ẹ̀là ní a wà ní ìyànà Ògògó, ilé wọn tó wà ní ìyànà Ẹ̀là ó ní a wà tí wọ́n ti ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn nílùú Ìlaró nípínlẹ̀ Ògùn.
Sallu ala nabiyil karim. Wọ́n ní kẹ́ ṣàdúrà. Adá ọpẹ́ fún Ọlọ́run.
Àti ẹ̀yìn fún Anábọ̀ Muhammad. Bàbá wa Alhaji Hassan Ògògó. Ọlọ́mọba akẹ́. Ọlọ́mọba àṣekú ẹ̀mí sí mi. Ọpẹ́ táwọn bàbá kọ́kọ́ dá ní wípé bàbá wa Ògògó yìí, nígbà wọn bẹ láyé, wọ́n ń mójútó ẹ̀sìn Ọlọ́run. Nígbà tí wọ́n tún jáde láyé yìí, ẹ̀sìn náà látún fi ń ròyìn wọn. Alhaji Hassan wáyé ní pípé, ó tún padà pẹ̀lú pípé. Àwọn tí wọ́n wẹ̀ wọ́n gbà wọ́n gbà wọ́n, orí wọn ń bẹ́ ń bẹ̀, ẹsẹ̀ wọn lóye pípé, ojú pé kí nǹkan kan ò dín lára wọn. Àtúnṣe wọn ní pípé, ọpẹ́ ńlá kan nù. Bẹ́ẹ̀ bí bá kú, wọn ò ní jọmọ olóògùn ó wọlé, wọn ò ní bọ́ ní bẹ̀ mọ́, wọ́n ti yọ fún yẹdọ̀, wọ́n ti mú orúkòkò, wọ́n ti fi sórí ẹ̀, wọ́n fi sọ́rí tẹ̀pọ̀ ní pépà, wọ́n fi sórí fún Ògògó rí bẹ́ẹ̀, ó wáyé pípé, ó padà ní pípé. Ọlọ́mọba kẹ́ máa jẹ gbogbo bẹ́ẹ̀ tí wọ́n máa bí fúnra Ọlọ́run. Ọlọ́gbára jẹjẹ rẹ̀. Àdúrà tí Yorùbá máa ń ṣe jù iwájú tó dojú kọ, kọ́lọ́hún jẹ́ ó ta ẹ̀yìn tó fi ilẹ̀, kọ́lọ́hún má jẹ́ ó bàjẹ́, kọ́lọ́hún tó rí bẹ́ẹ̀. Bàbá wa àgbà ìmáàmù ìlú Ìlaró látòkè délẹ̀. Bàbá àlùbáríkà bá rẹ ní ìkẹ́kọ̀ọ́ onílẹ̀. Lẹ́yìn ikú òkú yìí, Gbogbo yóò ní kàbàtà. Níbi ìlànà ọlá agbára àti àṣẹ Ọlọ́run. Lórí ilẹ̀ ìlọ́lá. Ẹ̀kún àdásùn. Àgbàsùn. Ẹ̀jọ̀ bá lọ kọ́ máa dáná.
Àmín.
Ọlá agbára àti àṣẹ Ọlọ́run. La ilaha illallah. Ọlọ́run àwọn alápapọ̀. Àbúrò ní ìṣẹ̀lẹ̀ ìwà mọ́. Ìjọba yìí. Àbẹ̀rẹ̀ mọ́. Ẹni tí ó kú wa. Tí ó dàgbà. Ó dàgbà dáadáa. Ọlá agbára àti àṣẹ Ọlọ́run.
Ẹ̀yin èèyàn wa níbi ohun tí ẹ bá ti ń wò wá káàkiri àgbáńláyé, ìkànnì BBC News Yorùbá òun náà ni a wà tí a ti mú wá sí ojú ìwòran yín ètò ìsìnkú Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n jẹ́ pé Ọlọ́run ní àná ọjọ́ Àìkú, èní ọjọ́ Ajé Monday, ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2026.
Ó ní wọ́n ti fi eérú fún eérú, wọ́n sì ti fi erùpẹ̀ fún erùpẹ̀ ní ilé wọn tó wà nílùú Ìlaró nípínlẹ̀ Ògùn. Wọ́n ti kírun sí wọn lára ní ìlànà ẹ̀sìn mùsùlùmí, wọ́n sì ti sìn wọ́n báyìí. Ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀, ẹbí pẹ̀lú gbogbo àwọn òṣèré ẹgbẹ́ wọn ó ní wọ́n wà níbí láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn. Àdúrà wa láti ìkànnì BBC News Yorùbá ni pé kí ọjọ́ kó jìnnà síra, ẹni tó máa kú á dàgbà, kí Olúwa kó sì rọ àwọn ẹbí mọ̀lẹ́bí wọn lójú. A kí gbogbo wa wípé à ń wò wá, inú wa dùn púpọ̀ wípé a dúró tì wá sójú òpó BBC látàárọ̀. Bí gbogbo ń bá tún ṣe ń lọ sí, a máa jẹ́ kí a tún máa mú wá sí ojú ìwòran yín nígbà tí a ó dánu dúró fúngbà díẹ̀ náà. Ẹ ṣé bí ẹ ṣe ń wò wá, bí ẹ ṣe ti ń tẹ́tí sí wa.
Aṣọ tó wọ̀, aṣọ tó wọ̀, òun ló wọ̀ gbẹ̀yìn. Bàtà tó wọ̀, òun ló wọ̀ gbẹ̀yìn. Ìgbà tó dé, òun ló dé gbẹ̀yìn. Oúnjẹ tó jẹ, òun ló jẹ gbẹ̀yìn. Aago tó dé, òun náà ló dé gbẹ̀yìn. Òpin ayé náà rè o. Òpin ayé náà rè o. Gbogbo wa pátá, ẹja kẹ́kọ̀ọ́ o. Ẹja kẹ́kọ̀ọ́ o. Ẹja kẹ́kọ̀ọ́ o. Kò ní bàjẹ́ o. Ọ̀rẹ́gbẹ̀rẹ̀ ti aṣọ.
It's alright, ẹ̀yin tèmi, ẹ rí pé lè ní agbára kọ́lọ́ má jẹ́ ká ríru ẹ̀ mọ́. Kò ń ṣe nínú movie industry nìkan, generally, Ọlọ́run má jẹ́ ká pàdánù àwọn tá a nífẹ̀ẹ́ jù mọ́, àwọn tá a nífẹ̀ẹ́ sí. Kọ́lọ́run má jẹ́ ká pàdánù wọn mọ́. Kọ́lọ́run dẹ̀ bá wa dẹ́lẹ̀ fún èèyàn rẹ̀, because Taiwo Hassan Ògògó, èèyàn ni wọ́n. In fact, èèyàn ni wọ́n. Ṣùgbọ́n no matter what, ìgbẹ̀yìn náà nìyẹn. Gbogbo wa kákan máa rántí pé ọjọ́ ọjọ́ kan máa wá, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ pé bí ó sì padà rí fún everybody náà lélẹ́yìí. Ikú ò ṣe yọ̀ọ̀yàn, olówó lọ́wọ́ o, olówó lọ́wọ́ o, ọjọ́ ọjọ́ kan wà tó jẹ́ pé èèyàn ó padà kú náà ni. O lágbára, o nípò, so tó bá wà nípò kan lénìí, ẹ jẹ́ á lò dáadáa. Due to pé Ògògó ń lo ipò wọn dáadáa nígbà tó fi wà nínú ayé, òun ló jẹ́ kí gbogbo àwọn èèyàn ṣùgbà wọn, òun ló jẹ́ kí gbogbo ẹgbẹ́ àwọn èèyàn máa gbára dálẹ̀. Ẹ rí i pé Yínká Quadri gan ò lè hàn, bàbá yẹn ò lè mú ẹgbẹ́ yẹn mọ́ra, wọn lè mú mọ́ra nítorí pé they are very close. Àwọn àti Yínká Quadri àti Taiwo Hassan, bàbá Taiwo Hassan, they are very very close. Àwọn mẹ́ta ni wọ́n close gan. So kọ́lọ́run ṣàánú, ikú ò ṣe yọ̀yàn, gbogbo wa pátá òun la dágbádá ẹ̀. Ṣùgbọ́n in any position that you are, ẹ jẹ́ á máa rántí kú. Ẹ jẹ́ á máa rántí kú torí pé kí ni, kò sí bó ṣe fẹ́ dàgbà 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 tó, ọjọ́jọ́ kan náà wà téèyàn ó lọ ni. Baba died at the age of 66 years. Náà ẹsẹ̀ fẹ́ pé 67 ni, because 1959 àwọn pọ́n bí bàbá yẹn, 1959, 66 yóò tí ì dàgbà jù. Kọ́lọ́ má jẹ́ ká rí àkúfà, kọ́lọ́ má jẹ́ ká rí àkúfà. Ṣùgbọ́n no matter what, wọ́n ní àìsàn lèèyàn rí wò, èèyàn kì í rí tọlọ́jọ́ sí. Àìsàn lèèyàn rí wò, èèyàn kì í rí tọlọ́jọ́ sí. Kọ́lọ́run jọ̀ọ́ kó bá wa tu àwọn tọ́rọ̀ kàn nínú, àwọn tọ́rọ̀ kàn jù, especially àwọn family, àwọn alábàáṣiṣẹ́pọ̀, àwọn ojúlùmọ̀, àwọn tán close gan, àwọn ọ̀rẹ́, especially bàbá Yínká Quadri yìí, bàbá Jídé Kòsọ́kọ́, àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ lóríṣiríṣi alábàáṣiṣẹ́pọ̀ tán dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn dénúdénú. A ní rírú ẹ̀ mọ́. Ẹ má sì gbàgbé kẹ́ ẹ má bá mi drop RIP fún Ògògó Taiwo Hassan. It's so so funny pé ẹni téèyàn rí lánàá tó dẹ̀ dílé ní tí ò téèyàn rí mọ́ lóye, kó sá máa mú nǹkan kan dání, yóò sá mú nǹkan kan dání. It is well. Ọlọ́run bá wa ṣe àforíjì fún gbogbo ẹ̀ṣẹ̀ wọn. Ọlọ́run dẹ̀ bá wa dẹ̀lẹ̀ fún wọn. Thank you very much.